Koy kə jo kumju, jo koy kə kumju, jo do kə kumju, wo ɓe gə na lan wo na da jo wo nya gə da wai no da nya gə jo kumju wala de ngana. Bon, yanda yanga mbai num de nda ĩ ɗo. Ĩ ɗo la da ye kə to lo na ɗo de kam ɓe ti da. De ke na sang lo to kare ke andi ti te to kare ke ndek lafiya. Adi yanda yanga tin de ndene de ke mai na de ke Tchad la tete. Bon, de ke da a wasa nam na. De kani ka lo kun gang klo de ke la wasa nam na kan de da de. Adi lo na de da kan la nu jiya wo to kare ke. I ka lo de ke de da ka lo kun di ye ngai ngai. Adi de ke da tun tije da ka lo kun di da la mai ka lo di ye ro ta da. Bon, dia da te ke chere ke gan kol ke chere ke ya kin to kono ne la u de war gan bono kan kuju bison tla tun ti te pulu ma. Ki be nu la dai adi ki be nu da ya da ina lo nga do ti da ki bai tu ko na kre ke donc kun di tu ko. Peut-être ay ndur ay awis ka monte sang bungari la di wala numa wala la di la ndi ngai donc ya mari ke to kar ke di da kututa. Mais de da andi ke donc ngala la ngomo le ke ndi don don woni. Bon, de ke da bisa même bisi kulo a den sa bisa. Do ke de ji dege ji ngan kon de ji dege mos kra la ro te. Donc a war ngani a mari ke sen kan la de ngai biya da a na mi de ngai biya war ku yere kra mo ta ko mais de ke ro na kulo ya mari te to ko to kalas. Donc ji ke to ba kan di se no te de no no to no ko.